Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Bá a bá rẹ́ni tó tí nǹkan kan ṣẹlẹ̀ sí, wọ́n yàn yín jẹ ni, àbí nǹkan kan tọ́ sí yín tí wọ́n fún yín, àbí ṣẹlẹ̀ kàyéfì kan ṣẹlẹ̀ sí yín, àbọ̀rẹ̀ yín, àbẹ̀ǹtẹ̀ mọ̀, ẹ̀yin ò ṣe pé wá lórí ìkànnì tá a wà yìí, Bàbá Gbàgede Ìmọ̀ TV, kẹ́ ẹ pe nọ́mbà wa lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Á bá yín gbé sáyé lẹ́yìn tá a bá ti ṣe ìwádìí, tá a rí wípé òdodo ni. Ẹ ṣáà pe nọ́mbà tó wà níwájú yìí. Ẹ bá ti pè é, 09079485035, 09079485035. Èmi náà lẹ́bàá sọ̀rọ̀ direct ń sì wá, tàbí kẹ́yìn náà wá, èyí tó bá jẹ́ bẹ́ẹ̀ á sì jẹ́ kẹ́ ẹ gbọ́. Á bá yín gbé ìṣẹ̀lẹ̀ náà sí ayé lórí ètò tá à ń ṣe lọ́wọ́ yìí tá à ń pè ní Ìṣẹ̀lẹ̀ Ńlá. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tá a gbédè yìí ó, tá a pè ní Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ìṣẹ̀lẹ̀ Ńlá lètò, ètò ní Ìṣẹ̀lẹ̀ Ńlá o. Tó mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá tó tún ṣàánú wa lọ́sẹ̀ yìí, tó tún jẹ́ kójú wa tó rọ́sẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní ń tẹ́ ti mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀ ni, àmọ́ Yorùbá bọ̀ wọ́n ní bétí bá gbá lọ, wọ́n ló yẹ kó tó gbọ́ àbọ̀. Níbi oṣù bíi 4 sẹ́yìn nísìnyí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí bàbá wa Sunday ọmọ Adégẹyè Adéníyì tí à ń pè ní King Sunny Adé. Arábìnrin kan jáde. Arábìnrin yìí àgbàlagbà ni, ọmọ 52 years ni wọ́n. Wọ́n ti bímọ dáadáa, bákan náà wọ́n tó wà nílé ọkọ. Bí ìyá yìí ti dàgbà tó náà ni wọ́n fi jáde wípé gbàjáre gbogbo ẹ̀yin ayé, King Sunny Adé tí ń kọrin ó ní bàbá àwọn o. Wọ́n sọ ní ìgbà náà wípé King Sunny Adé ó ní bàbá àwọn. Wọ́n wá ní gbogbo ọ̀nà táwọn gbà Láti rí King Sunny Adé, pàbó náà ló ń já sí. Wọ́n sì fọ̀rọ̀ wá ìyá tó bí arábìnrin lẹ́nu wò. Ìyá náà kò máa sọ pé bẹ́ẹ̀ kọ́. Màmá ò deny. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wípé Níyì Sunday ọmọ Adégẹyè tí à ń pè ní King Sunny Adé làwọn jọ ṣeré ìfẹ́, tẹ́rẹ́ ìfẹ́ náà sì doyún jọ náà. Fáǹfààní àwọn tí wọn ò bá wa bẹ̀rẹ̀ ètò náà tí wọn ò mọ̀, ẹlòmíì ṣe ń gbọ́ for the first time, ẹlòmíì ò wò rí, ẹ fọkàn balẹ̀, máa sì mú wá fún yín bọ́rọ̀ náà ti ṣẹlẹ̀ àti ibi tọ́rọ̀ náà dé dúró. Ṣùgbọ́n mo níròyìn ayọ̀ lé lórí ni o, ò ní mo ṣe wá. Ṣàdédé ni ẹnìkan send report yìí sí mi. Report náà sọ pé lẹ́yìn atótónu lọ́tún lósì o, gbajúgbajà òǹkọrin nì tí a mọ̀ sí King Sunny Adé, wọ́n ní wọ́n mà ti gbà wípé arábìnrin tó sọ pé àwọn ni bàbá òun, wọ́n ní tó, wọ́n ní King Sunny Adé ṣetán o láti gba ọmọbìnrin náà gẹ́gẹ́ bí ọmọ wọn o. Ọ̀rọ̀ náà sọ báyìí pé gbajúgbajà òǹṣèré òǹkọrin nì tí a mọ̀ sí Sunday ọmọ Adégẹyè Adéníyì, tí orúkọ wọn tí ìnagijẹ wọn jẹ́ King Sunny Adé, lọ́ọ̀yà wọn ló sọ̀rọ̀ wípé arábìnrin Elizabeth Ayẹni, ẹni tó jẹ́ ọmọ ọdún 48, 52 years, tí wọ́n ń gbé ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sọ pé bàbá àwọn ni King Sunny Adé, lọ́ọ̀yà wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Donald Ajibola, wọ́n ló ó ti fi lóde ò wípé King Sunny Adé ti ṣetán o láti gba ọmọbìnrin yìí. King Sunny Adé wọ́n ṣetán láti gba arábìnrin Elizabeth Ayẹni gẹ́gẹ́ bí ọmọ wọn. Wọ́n ní King Sunny Adé, arákùnrin yìí, ìyẹn Donald Ajibola, ó ń sọ̀rọ̀ ní ọjọ́ Monday, ìyẹn ní àná. Ó ní òun ti pe arábìnrin Elizabeth Ayẹni gẹ́gẹ́ bí agbẹjọ́rò King Sunny Adé. Òun sì ti bá arábìnrin sọ̀rọ̀ lẹ́yìn tóun bá King Sunny Adé sọ̀rọ̀ tán. Òun ti bá arábìnrin sọ̀rọ̀ wípé lágbára Ọlọ́run, gbajúgbajà òǹkọrin nì tí a mọ̀ sí King Sunny Adé, ó ti ṣetán láti rí ọmọbìnrin yìí o. Ó ṣetán láti bá sọ̀rọ̀ wọ́n náà wọn kí wọ́n sì jọ sọ̀rọ̀ nítùbínùbí lórí báwo ni òun ṣe máa gba ọmọbìnrin yìí gẹ́gẹ́ bí ọmọ tóun bí nínú ara òun. Ìyẹn King Sunny Adé ló sọ bẹ́ẹ̀ through lọ́ọ̀yà ẹ̀. Lọ́ọ̀yà wọn ti sọ pé ń tó fà á látijọ́ yìí tí King Sunny Adé ò ṣe tí sọ̀rọ̀ lórí ẹ̀ ojú wípé wọ́n busy gan-an, wọ́n ní iṣẹ́ lọ́tún iṣẹ́ lósì ló ń dá wọn dúró. Wọ́n wá ní àwọn èèyàn ti bi arábìnrin ìléèrè o, ìyẹn ni pé arábìnrin Elizabeth Ayẹni, wọ́n ti bi léèrè pé ṣé lóòótọ́ òun ni Donald Ajibola tí ń ṣe agbẹjọ́rò King Sunny Adé, ṣé lóòótọ́ ni wọ́n bi ọ́, ni wọ́n sọ fún ẹ wípé ẹni tó pè ní bàbá rẹ̀ King Sunny Adé ti ṣetán láti rí ọ? Wọ́n ní arábìnrin yìí, Mrs Elizabeth Ayẹni, wọ́n láwọn náà fẹ́ di ilẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni o, wípé àwọn ṣetán láti ṣe DNA, àwọn sì ṣetán láti confirm, láti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé bàbá àwọn òun náà ní King Sunny Adé. Wọ́n wá ní pé àwọn mọ̀ pé Sunny Adé ní bàbá àwọn látẹnu ìyá àwọn, látara nǹkan tí ìyá náà tó sọ fún àwọn. Arábìnrin yìí jẹ́ ẹnìkan tí ó jẹ́ pé láti kékeré nìyá ẹ̀ ti gbé sílẹ̀, gbogbo àná la mọ̀. Àwa tí a dẹ̀ tí wò ẹ ṣe báyìí, Màá tún gbé fídíò yẹn díẹ̀díẹ̀ lára ẹ̀ àti nǹkan ìgbà tárábìnrin jáde tó wá pariwo, àtìgbà tí ìyá ẹ̀ náà jáde, tí ìyá náà wá confirm tọmọbìnrin sọ pé lóòótọ́ o, bàbá rẹ̀ ní King Sunny Adé. Gbogbo ẹ̀ náà lágbè wá fún yín díẹ̀ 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 ṣá láàfin tọ́ yín lẹ́nu wò. Ẹni bá fẹ́ wo fídíò yẹn láti bẹ̀rẹ̀, ẹ lọ sínú Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ rí ń bẹ̀ full. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ a sọ pé "Can this happen to King Sunny Adé?" Òní title àkọ́kọ́. Title ẹlẹ́ẹ̀kejì, ibi tí ìyá ti sọ̀rọ̀, Yorùbá la fi kọ title ẹlẹ́ẹ̀kejì wípé òtítọ́ ni o, King Sunny Adé ní bàbá ọmọ tí mo bímọ fún. Òun náà ní title ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ bá lọ search channel wa, ẹ bá méjèèjì ń bẹ̀ ní full, ṣùgbọ́n a kàn máa mú díẹ̀díẹ̀ wá láti fi tọ́ yín lẹ́nu kẹ́ ẹ lè mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tá a ní lónìí ni pé ní agbára Ọlọ́run Ọba, bàbá Sunny Adé wọ́n ti ṣetán o láti bá ìyá Elizabeth Ayẹni, tí í ṣe ọmọ ọdún 52, 52 years, tí wọ́n sọ pé King Sunny Adé ni bàbá àwọn. Sunny Adé náà ti gbà láti bá wọn dámọ̀ràn, láti bá wọn jọ jókòó pọ̀, kí wọ́n jọ dialogue gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. Kódà arábìnrin gbogbo ìgbà ni wọ́n tẹnumọ́ pé àwọn ò kí ẹ̀ láti ṣe DNA, wípé tí DNA bá jáde, á sọ ẹni tó jẹ́ bàbá òun gangan. Àwọn èèyàn Aláròyé nígbà náà, Aláròyé ló lọ ni wọ́n lọ interview màmá arábìnrin yìí. Màmá náà dẹ̀ confirm pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Wọ́n sì ṣàlàyé gbogbo circumstances táwọn fi pàdé, gbogbo ọ̀nà táwọn gbà pàdé, ibi tán ti pàdé, bó oorun jọ́ kan bó ṣe dodindi ọmọ ọdún 52. Gbogbo ẹ̀ ni màmá yìí ṣàlàyé. Bó tiẹ̀ ti kò jẹ́ pé arábìnrin yìí tẹ́lẹ̀, ọ̀tọ̀ lẹni tóun pè ní bàbá ẹ̀, ẹni tí àwọn òbí màmá arábìnrin yìí sọ pé kí màmá yẹn fẹ́ dandan, òun ni arábìnrin yìí mọ̀ bí bàbá òun. Ṣùgbọ́n ìyá jẹ́ kó yé wípé kì í ṣe bàbá ẹ̀ o, kì í sì ṣe ìyá gan ló sọ fún un. Àwọn pásítọ̀ kan ni wọ́n jíṣẹ́ fún arábìnrin wípé nǹkan kan wà tó sọnù láyé ẹ̀ tó yẹ kó wá lọ, secret kan wà tí yẹ ń bò pamọ́ fún ẹ, lọ bìyẹ́ ẹ léèrè. Arábìnrin sì wáyà ẹ̀ lọ síbi tó marry sí ní Ògùn Waterside nílùú Ìjẹ̀bú. Ó bá ìyá yìí, ìyá yìí sì sọ gbogbo ọ̀rọ̀ fún lóòótọ́. Látìgbà náà lárábìnrin ti fún rere síta pé tó ẹ ṣàánú mi o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá bẹ bàbá Sunny Adé, ẹ jẹ́ kó yé pé òun ni bàbá tó bí mi lọ́mọ. Bí ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ nígbà tí ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ rèé, ẹ jẹ́ ká lọ wò ó.
Ju gbogbo ẹ̀ lọ, kì í ṣe ti owó, kò dẹ̀ ń ṣe ti ọlà àbí ti òkìkí tí bàbá Sunny Adé ní ni mo ṣe ń wá wọn gẹ́gẹ́ bí bàbá. Àmọ́ ìyá tó bí mi, òun ló sọ pé bàbá Sunny Adé òun ni bàbá mi. Nǹkan tẹ́mi ṣe gbégbèsè nìyẹn. Tí ó bá dẹ̀ wá dá wọn lójú, kó lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Orúkọ mi ni Elizabeth Tèmítọ́pẹ́ Ayẹni, 52 years now. Tó ṣẹlẹ̀ ni wípé ní ọdún 2019 ni wọ́n fún mi ní message pé mummy mi ń kọ́. Mo wá ní mummy mi wà. Wọ́n wá ní kí n lọ bá wọn, kí n tẹ̀ wọ́n nínú pé àṣírí kan wà ní ọwọ́ wọn, pé kó sọ fún mi. So èmi ò tiẹ̀ kà á sí, mo fojú re dànù. Àmọ́ gbà tí mo wá sọ fún ọkọ mi pé nǹkan báyìí báyìí náà máa sọ, ọkọ mi wá ní à, báwo ni mo lè ṣe ní kà á sí pé kí n pè wọ́n, kí n béèrè. So ìgbà mo dẹ̀ wá pé mummy mi, mo ṣàlàyé, mo ní message kan yọ sí mi, ìyẹn lọ́dún yẹn, pé message kan yọ sí mi. So mummy mi dẹ̀ wà nítòsí bíbáyìí ní oko abúlé Ifọ̀ lọ́dọ̀ ọmọ wọn kan bẹ̀. So mo wá pè wọ́n, wọ́n wá sí bíbáyìí. Mo ní kán wá bí, wọ́n wá. So ìgbà tán wá dé, wọ́n jókòó síbẹ̀ yẹn. Mo bá ní message báyìí báyìí, wọ́n ní àṣírí kan wà ní ọwọ́ yín, pé kẹ́ ẹ sọ fún mi. So wọ́n wá ní à, pé lóòótọ́ ni. Mo máa ní òótọ́ ni kí ni?
Wọ́n wá ní bàbá tèmi rò pé òun ló bí mi tí mo dàgbà sí ọ̀dọ̀ wọn, pé òun kọ́ ló bí mi, pé òun kọ́ ni bàbá mi. Pé mo bá ní ta ni bàbá mi? Wọ́n wá ní pé Adéníyì. Bá ń ta ló ń jẹ́ Níyì, ọmọ ìlú bo ni Níyì? Wọ́n wá ní ọmọ Oǹdó ni, pé Sunny Adé tó ń kọrin. Bá ní kò jẹ́ rí bẹ́ẹ̀, torí láti ọdún yìí kí ló dé tẹ̀ sọ fún mi, tẹ́ kàn jẹ́ kí n sọ́fà sọ́fà títí di ìsìn. Wọ́n wá ní bọ́rọ̀ ṣe jẹ́ pé àwọn òbí àwọn ló fà á, pé gbàtọ́ àwọn ti lóyún, òbí àwọn wá ní dandan káwọn fẹ́ àgbàlagbà. Àwọn dẹ̀ ní àwọn ò lè fẹ́ àgbàlagbà, wọ́n ṣàfagídí ti àwọn mọ́ àgbàlagbà yẹn lọ́wọ́. So ọ̀dọ̀ àgbàlagbà yẹn làwọn wà títí títí bí oṣù 2 tó yẹ pé ìjà ni àwọn àti àgbàlagbà yẹn, pé torí àwọn ò jẹ́ kí àgbà yẹn kọ́ kó bá wọn ní nǹkan kan pọ̀, pé ojoojúmọ́ ó máa na àwọn, ó máa tú lé àwọn síta, àwọn máa sùn síta kọ̀ọ̀kan ṣá. So pé ìgbà tó di ọjọ́ kan, báwọn ṣe kúrò ní ọ̀dọ̀ ẹ̀ nìyẹn, àwọn wá sá wá sí ìlú wa yẹn ní ọ̀dọ̀ màmá àwọn Ìpẹ̀tu Ìjẹ̀ṣà. So mo wá ní ìgbà tí wọ́n wá ní ìgbà táwọn wá wà ní oyún yẹn ti oṣù 2, oyún yẹn ti póṣù 2, àwọn wá lọ sí Oǹdó ní ilé àwọn bàbá Sunny. Pé ìgbà táwọn débẹ̀, àwọn ò bá bàbá Sunny, àwọn bá màmá kan ní ẹnu ọ̀nà ilé, ó jókòó ń da aṣọ bora. Àwọn wá ní àwọn béèrè Níyì. Wọ́n wá ní láti bo, kí ló ṣẹlẹ̀? Àwọn wá pé màmá yẹn wá ní àwọn ò ṣá sọ̀rọ̀. Àwọn wá sọ, màmá yẹn wá dá wọn lóhùn pé Níyì ti lọ Èkó. Wọn làwọn wá káwọ́ mórí. Wọ́n ní à ní màmá wọn làwọn ṣà ń sunkún, àwọn ò bá màmá yẹn sọ nǹkan kan. Àwọn ọ̀rẹ́ wọn táwọn jọ lọ, gbà táwọn wá dé ojú ọ̀nà, àwọn ti rìn gan, wọ́n ti kọjá ilé. Ọ̀rẹ́ wọn yẹn wá pe àwọn sákèsí pé ó dẹ̀ yẹ káwọn sọ nǹkan tó ṣẹlẹ̀ fún màmá yìí o. Pé àwọn wá sọ fọ́ọ̀rẹ́ àwọn yẹn pé kò nídìí, táwọn bá dé Èkó àwọn máa lọ wọgbọ́n táwọn máa fi fọ oyún dànù. Màmá Olú yẹn ló wá sọ fún màmá tó bí màmá tèmi pé nǹkan báyìí nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, ọmọ ó dẹ̀ ti ní òun máa lọ tó àgbìyà yẹn, Ọlọ́run ní jẹ́ òun fojú sunkún ọmọ. Bí ìyá yẹn ṣe àti bàbá tó bí ìyá mi bó ṣe wá pa ọwọ́ pọ̀ nìyẹn, wọ́n ṣàwá fi agídí wọ́n fi fẹ́ ẹnìyẹn. So ìgbà tí wọ́n dẹ̀ tí wọ́n fẹ́ nìyẹn tán bí tán kú, wọ́n ti wá kúrò lọ́dọ̀ bàbá yẹn kó tó bímọ, wọ́n ti kúrò ńbẹ̀, wọ́n ti kúrò lọ́dọ̀ ẹni yẹn kó tó di pé wọ́n ti kúrò ńbẹ̀ kó tó di wípé wọ́n bí èmi. So ọ̀dọ̀ mọ́mì wọn bọ́n ṣe sọ, ṣe mọ̀ pé nǹkan táwọn sọ òun lèmi sọ, èmi ò mọ anything. So pé àwọn ti kúrò ńbẹ̀, wọ́n ti wà lọ́dọ̀ màmá wọn. So títí táwọn fi bímọ, gbà táwọn bímọ, wọ́n yọ̀ fún ẹni yẹn pé àwọn bímọ nǹkan kan ṣá, títí títí tí èmi fi dàgbà. So ìgbà tí àwọn ti báwọn ṣe bí mi tán, bóyá nǹkan bí ọdún kan àbọ̀dún 2 ṣá náà ti fi mí sílẹ̀. Ìyẹn màmá tèmi tó ti lọ, wọ́n ti lọ rìmárì, wọ́n fi mí, bọ́n ṣe sọ, wọ́n fi mí sílẹ̀ sọ́dọ̀ mọ̀mọ́ tiwọn. So àtọ̀dọ̀ mọ̀mọ́ tiwọn tó fi mí lẹ̀ sí ní bàbá yẹn ló ti wá mú mi. So bàbá yẹn dẹ̀ ní Ìlọ̀lújì ló ń gbé, ìyẹn bàbá àgbàlagbà yẹn Ìlọ̀lújì ló ń gbé. So àti ọ̀dọ̀ mọ̀mọ́ wọn náà ti wá mú mi. Gbà tán wá mú mi lọ, so ọ̀dọ̀ bàbá yẹn ni mo ṣáà wà títí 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 mo fi marry, tí mo fi lọ ilẹ̀ Haúsá. So mi rí mọ́mì mi gangan, mi rí wọn, wọn dẹ̀ padà wá mi wá pé ọmọ táwọn fi lẹ̀. So títí tí mo ṣáà fi lọ ilẹ̀ Haúsá, tí mo fi bí àwọn ọmọ mi sílẹ̀ Haúsá, tí mo tún fi padà wá sí Èkó. Ìgbà tí mo fẹ́ ṣèyàwó, fámìlì tí mo torí ṣẹ̀mọ̀, èmi ò mọ̀ pé ọ̀tọ̀ ni bàbá tó bí mi. Àwọn fámìlì tí mo wà ní ọ̀dọ̀ wọn, tí mo gbà fún bàbá, àwọn ló dúró.
Wọn ò tiẹ̀ mọ̀gbà mo bí àwọn gbogbo ọmọ gan mi, wọn ò mọ̀gbà bí mo ṣe marry, mo ṣe ṣe sisi, kò sí kankan tán mọ̀. So ìgbà tèmi wá tí wàhálà ṣẹlẹ̀ ní north, lèmi là wálé, èmi àtọkọ àtàwọn ọmọ mi. So màá ní èmi ò padà lọ mọ́. So la ṣàṣe wáyé. So Ìjàyè la dé la wà. No, Èjìgbò ni mò ń gbé, èmi àti last first ọmọ mi, second to the last born mi. So daddy wọn, àwọn ń ṣe jámọ́jámọ́, ṣe mọ̀ pé àti mọ anything. So ibẹ̀ la wà. So ìgbà tó yá tá a wá gbalé sí side Jàǹkàrà. Ìgbà tá a kúrò ní Jàǹkàrà yẹn, àwa tún gbalé sí ètò sí Jàǹkàrà náà ni kò jìnnà. So ibẹ̀ mo wà tí mo wá, èmi fúnra mi ni mo wá wà àti first born mi ni mo wá màmá lọ sí wọn. Mo bèèrè lọ́wọ́ àwọn family wọn, wọ́n ní Waterside náà wà. Ìjẹ̀bú ní Waterside, pé ibẹ̀ ni màmá wà. So mo wá wá wọn lọ síbẹ̀ sí Waterside yẹn. Lẹ́ ti ṣúgàn tí mo fi dé ìlú yẹn, torí ìgbà tá a dé Ìjẹ̀bú la ṣe wọ mọ́tò Waterside yẹn. So gbàtà dẹ̀ débẹ̀, ilẹ̀ ti ṣú, mo rí màmá, mo tiẹ̀ ń sunkún ni wọ́n pé kí ló ń pa mí lẹ́kún, kinní kan kinní kan. So títí gbogbo ẹ̀ ṣáà lọ. So mo lọ́jọ́ 3 ń bẹ̀, èmi àti first born mi àti ọmọ kan tí mo mú dání, àṣà lọ́jọ́ 3, wọn bá mi sọ anything. So ìgbà tí ó dẹ̀ ti di pé wọ́n sọ pé bóyá ibi báyìí ni mo ti ṣàn wá àbí ibi báyìí, àmọ́ nǹkan tèmi mọ̀ ni pé ọ̀dọ̀ bàbá yẹn tí mo wà lọ́dọ̀ yẹn, bàbá yẹn Ògùn tó àṣẹ ni, bàbá yẹn ti kú nísìn, ibẹ̀ ni mo dàgbà sí. Ìgbà tán ṣàlàyé fún mi, kò tiẹ̀ ó dùn mí, mo ṣà ń para fún wọn níbí báyìí pé mo ń para fún wọn ní ọkọ mi wá dáhùn pé kí n ṣe sùúrù, pé tí ò bá nídìí kò ní rí bó ṣe rí, pé kí n ṣe sùúrù, kí n gbọ́ àlàyé tiwọn. Ìgbà tán dẹ̀ ṣàlàyé tán ni daddy wa wá bèè yẹn, ọkọ mi wá bèè lọ́wọ́ wọn pé ṣọ́ọ̀ṣì mọ ilé tán lọ ní ìgbà yẹn, wọ́n wá láwọn mọ bẹ̀. So wọ́n dẹ̀ lọ. Ó dùn mí náà, ó ká mi lára, torí gbogbo ìgbà tí mo fi wà ní ìkẹ́ àwọn tìbí yẹn, lóòótọ́ mò ń jẹun, mo dẹ̀ ń sùn, àmọ́ kò sí pé lọ sí school. Mo lọ sí school o, ṣe mọ̀ téèyàn bá lọ sí school, ó yàtọ̀ pé èèyàn fọmọ sí school, kó dẹ̀ bójútó ọmọ yẹn, gbogbo nǹkan tọ́mọ yẹn need kó dẹ̀ máa rí lásìkò. So kò sí gbogbo yẹn. So nǹkan tó mú mi láti mọ̀ ẹ́ lára bàbá yẹn tí mo wà lọ́dọ̀ ẹ̀ náà lójì yẹn, àbúrò wọn kan ó wá mú mi kó lọ́dọ̀ bàbá yẹn pé kí n wá máa gbé ní ọ̀dọ̀ wọn ní ìlú wa gangan nípẹ̀tù.
Ìgbà tí èmi pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn, Olú, so a jọ lọ sí Oǹdó, ọ̀rẹ́ la lọ. So ìgbà táwa ń bọ̀, àwa yà ní búkà kan, àwa yà ní búkà kan. Ìgbà yẹn, ṣe mọ̀ wípé àwọn sisi wọ́n máa ẹ̀wọ̀n náà mọ̀ bí. So ibẹ̀ ni mo ti pàdé Adé Níyì.
Níyì wo?
Sunny Adé.
Ṣé ẹ lọ jẹun?
Adé ní ara oúnjẹ ní ibẹ̀. Òun gan ó san, òun ló sanwó oúnjẹ tí àwa méjèèjì yẹn jẹ níjọ́ yẹn. Òun gan, mo gbàgbé fọ́tò ọmọbìnrin yẹn sí ilé nísìnyí. So mo ti fi wọn bọ̀dá ẹ gbọ̀kàn rí, àbí mo parọ́? So aṣáájọ sọ̀rọ̀ níbẹ̀, ó sanwó owó oúnjẹ tèmi pẹ̀lú ìkejì mi yẹn á jẹ. Ó wá sọ̀rọ̀ pé wá báwo ni kankan ṣá. Mo wá sọ fún un, torí nǹkan tó jẹ́ tó mú mi sọ̀rọ̀ yẹn síta, mo wá sọ fún un pé à, so ẹ̀yin ọkùnrin wọ̀nyí, ẹ̀yin boys ìsìn, àṣà ṣe bí eré ṣá ní ilé wọn yẹn, bóyá ilé ẹ̀ ni o, bóyá ilé family. Mo wá sọ fún mo ní èmi ó ìjẹta ni mo ṣe parí time.
Mo ní so mi ò wá fún anything, ẹ jẹ́ kí ká máa lọ. So wọ́n pe ọkùnrin kan ní Gbádégẹṣin, ṣé ó ti yé yín? So Gbádégẹṣin yẹn, bóyá ọ̀rẹ́ ẹ̀ ni o, mi ò lè sọ. Wọ́n pè ní Gbádégẹṣin, bóyá ọ̀rẹ́ ẹ̀ ni. Ìyẹn wá bá ọ̀rẹ́ mi yẹn wá bá sọ̀rọ̀ ní táìmù yẹn ṣá. Ó wá gbà tèmi sọ fún yẹn, wá ní kí n má worry, pé má worry ìjọba bẹ́ẹ̀ ni kò burú. Aṣáàjìjọ ṣe eré ìfẹ́ yẹn, èmi pẹ̀lú ẹ̀ ò jọ sọ wípé ó máa fẹ́ mi àbí kò fẹ́ mi. Àkànjọ ṣeré, oníkálukú dẹ̀, oníkálukú lọ ní ọ̀nà tiẹ̀. So ìjọ kan yẹn ṣá, àjọ nísìnyí mi ò dẹ̀ mi padà lọ sí Oǹdó ní sáìdì ọ̀dọ̀ wọn yẹn mọ́, mi ò lọ síbẹ̀. So títí ṣá, mo wá sí ilé. Ó fún mi ní pọ́ùn 5. Ẹ ṣá mọ iye pọ́ùn 5 yẹn nígbà yẹn. Ó fún mi ní pọ́ùn 5. Èmi tọwọ́ bá pò ẹ̀, mo mú kinní kan jáde nínú àpò ẹ̀ àti sílé kan níjọ́ yẹn lọ.
Kí ni kinní náà?
Kíní ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ ó gùn bí ilẹ̀. So èmi ò dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé mo mọ̀ wípé tó bá jẹ́ ayé ìwò ni kò lè rí bẹ́ẹ̀. So èmi ò wá mọ̀ wípé oyún ó lè, ọ̀rọ̀ yẹn ó lè di ti olóyún dé. Mi ò mọ àkíyèsí ẹ̀ bọ̀ tí mo kàn mú ni pẹ̀lú sílé kan níjọ́ yẹn. Mo mú ìlẹ̀kẹ̀ yẹn pẹ̀lú sílé kan, ìlẹ̀kẹ̀ ó wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ yín dìsìn?
Ó wà lọ́wọ́ mi dìsìn yẹn ẹ̀ tí ibi tó wà, torí tó bá rántí ó lè ní lóòótọ́, ó dẹ̀ lè ní kì í ṣe bẹ́ẹ̀. So nǹkan tí mo ṣe ìgbà tí mo dẹ̀ ta lọ Iléṣà, tí mo ta padà sílé.
Ọjọ́ mélòó lẹ lò lọ́dọ̀ wọn?
Ah, mi ò lọ́jọ́ 2 o. Ọjọ́ yẹn ni mo kúrò níbẹ̀, torí àti ibì kan bọ̀ ní ọjọ́ yẹn ni mo kúrò níbẹ̀. Ọjọ́ kan ṣoṣo lèmi pẹ̀lú ẹ̀ jíjọ àjíjọ mísà ọjọ́ kan ṣoṣo, torí mi ò ní pa àbí mi ò ní pa ọjọ́ kan ṣoṣo yẹn ni mo kúrò níbẹ̀. Ṣe bóbìnrin náà lẹ́yìn náà? Èmi ò mọ̀, obìnrin nìyẹn. At any time, àwa ní at any time téèyàn bá lò pẹ̀lú ọkùnrin, ó ṣeé ṣe kó di oyún, ó dẹ̀ ṣe ṣe tó nítọ̀hún tó bá jẹ́ pé ó jẹ́ onífura, á jù dànù. So mi ò kápọ̀ oṣù kan, oṣù yẹn ó kọjá oṣù kan àbọ̀, ó ṣáà ń lọ bí oṣù 2 ṣá. So mo wá sọ fún ọ̀rẹ́ mi yẹn pé bí màá rí period mi wá ní à pé mi ì dẹ̀ sọ látijọ́. Mo ní ìgbà tó jẹ́ ìgbà mi mo lè ṣe kí n má tètè rí bẹ́ẹ̀. Mo ní ó ṣe jẹ́ kí n sọ̀rọ̀. Ó ní ó dàbí pé a máa padà lọ, a máa lọ bá bọ́ yẹn, a máa lọ bá bọ̀bọ́ yẹn. So ìkejì mi yẹn wá sọ, mo wá ní mi ní lọ, mo ní mi lọ, mo ní màá lọ. Wá ní ha. So guy yẹn gan ló lọ sọ fún mọ́mì mi pé nǹkan báyìí, nǹkan báyìí, but daddy mi ò mọ̀, daddy mi kò mọ̀. Èmi ò dẹ̀ mọ̀ pé wọ́n ti ń plan àti ṣe kinní fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìgbà tí ọmọbìnrin yẹn wá sọ fún mọ́mì mi, mọ́mì mi wá pè mí pé ń gbọ́ Kúnlé, kí ló ṣẹlẹ̀, torí Olú sọ báyìí sọ báyìí. Èmi kọ́kọ́ dáhùn pé rárá, pé irọ́ màá ní màmá dá lóhùn, torí bá a ṣe jọ wà ní family dẹ̀ ni èmi pẹ̀lú gẹ̀yìn, but èmi pẹ̀lú rẹ̀ láti kékeré. Wọ́n á ní mo ṣá, mọ́mì mi wá ṣá pet mi, wọ́n á ṣàlàyé fún ní ha. Mọ́mì mi yẹn ló wá dáhùn pé ha, kí la ti fẹ́ ṣe eléyìí sínsìn? Ó wá béèrè lọ́wọ́ mi jẹ́ yẹn, ó ní ṣé mo mọ ilé yẹn? Mi ò, torí mi ní parọ́, mi ò mọ ilé yẹn dájú, mi ò mọ ilé yẹn, but ìkejì mi yẹn Ó jẹ́ ènìyàn yìí jẹ́ pé kó bá lọ síbì kan, ó máa mọ̀, ó mọ wá ní òun mọ̀ bẹ́ẹ̀, a máa jọ débẹ̀. So mọ́mì mi ó wá fún mi ní sílè 2 pé ká fi wọ mọ́tò lọ. Gbàtà tẹ̀tọ̀ àlọ́, èmi tẹ̀ kọ́kọ́ sọ pé kì í ṣe bẹ̀, ó ní ibi yìí àtẹ̀wọlé. So mọ̀mọ́ yẹn, mọ̀mọ́ kan wà ní nínú ìjẹ́ pálọ̀ wọn, pálọ̀ bí àgòdò báyìí ní ilé yẹn ṣe rí. Adébẹ̀ akí màmá ẹ̀rà mà, ó dàbí pé mọ̀mọ́ yẹn ṣẹ̀ ti ibì kan dé, torí aṣọ òkè lóró tó ń fi aṣọ kan tó múlé ọ̀hún délé. Mo dẹ̀ kí wọn, màmá yẹn ó sanra díẹ̀, mo tún ẹ̀rà ó dà. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ o? Mo ní mọ́mì, mo wá ní bọ̀dá níyì ni mo béèrè. Ó ní ṣé kò sí? Mo ní kò sí. Ìgbà mẹ́ta ló béèrè lọ́wọ́ mi. Mo ní kò sí mà. Ah, olódẹ̀ ti lọ sí Èkó níwọ̀n bí oṣù 2. Ah, mo dẹ̀ ní mo bọ́ abọ́ta, mo dẹ̀ ní kò burú mà. Màmá yẹn tún pè mí padà pé ṣé kò sí ọmọ òun? Mo ní kò sí mà. Ibi tí mo fi ṣe mistake nìyẹn. Adẹ lọ ẹ̀tẹ̀ agídí ni mo kàn fi ṣe yẹn, àwa lọ. So ìlú kan wà ní ilẹ̀ Oníjì sí Oǹdó, wọ́n ń pè ní Àfọ̀. Láti ilẹ̀ Oníjì sí Oǹdó, máìlì 8 ni ní ilẹ̀ Oníjì sí Oǹdó. Àti débẹ̀ ní ìkejì mi ẹ̀dá ń pè ìwà òmùgọ̀ ní awù nísẹ̀yìn o. Abá ìyá yẹn ní ibẹ̀, bóyá mọ́mì ẹ̀ ni, bóyá kò tiẹ̀ kì í ṣe mọ́mì ẹ̀, ṣèbí ó dẹ̀ yẹ ká sọ̀rọ̀. Mo ní ìyá oníyà, bóyá kì í ṣe, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ ilé, màá mọ̀ bí màá ti ṣe. Mo dẹ̀ lọ ilé. Ìgbà tí mo délé, mo ṣe àlàyé fún mọ́mì mi. Mọ́mì mi náà tún blame pé kí ló dé tí mi sọ fún màmá yẹn. Mọ́mì mi tún ní kí n padà lọ mọ́, wá ní mi ní padà lọ mọ́, mi ò lọ bí kankan, máa padà lọ, máa lọ sékòó. So ìkejì mi yẹn ló tún wá sọ wípé, ló wá sọ fún mọ́mì mi pé tó bá jẹ́ kí Kúnlé padà lọ sí Èkó, ó máa lọ ṣe rẹ̀ léṣe o. So wọ́n wá sọ fún dádì mi. Dádì mi ló wá ló ṣàánú, dádì mi ló wá mú mi fún bàbá tí tó ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀. So ìgbà tó fà mí lé wọn lọ́wọ́ kò ju ọ̀sẹ̀ 3 ẹ̀, torí ìgbà yẹn ọsàn kan wà lẹ́yìn ìkúlẹ̀ ẹni. Bàbá tí wọ́n sọ pé wọ́n fẹ́ fẹ́, mo ní mi ì lè fẹ́ àgbàlagbà. Mo wá, mo gbé Èkó, mo bímọ sékòó, mo kúrò lọ́hùn, mo wá sílé, màá fẹ́ àgbàlagbà. Mo ṣáà mo ń rí bàbá yẹn tó bá ti ń bọ̀, màá lọ sí orí igi lóye ìkúnlẹ̀ ẹni níbẹ̀, ọsàn kan wà níbẹ̀. So màá jókòó níbẹ̀, màá máa mu àgbálùmọ̀, màá máa mu àgbálùmọ̀ níbẹ̀. Gbogbo bọ́n bá ṣe sọ̀rọ̀ níbẹ̀ gbà yẹn, ọkọ̀ máa máa yín mú sí wọn ni. So wọ́n á lọ tún wọn, wọ́n máa béèrè pé ibo ní Kúnlé wà, ibo ní Gbádá wà. Èmi mo dẹ́ ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ tí ìgbà tó wá yá ṣá títí tí bá dádì mi fi fà mí lé bàbá yẹn lọ́wọ́ pẹ̀lú torí ilẹ̀ Olújì yẹn, mi dádì mi ò mọ̀, dádì mi ò mọ̀ wípé nǹkan kan wà lára mi. Mọ́mì mi kẹ̀, àyà ń já mọ́mì mi láti sọ fún pé nǹkan báyìí, nǹkan báyìí. Bóyá àwọn àgbà yẹn wọ́n ti lè gbà ṣéǹjì lọ́wọ́ bàbá èyí tán bí mi fún. So mọ́mì mi ò ṣàlàyé fún wọn, ṣá fà mí lé bàbá yẹn lọ́wọ́ ṣá. Mo lọ tẹ̀lé wọn lọ kí n má kọ̀rọ̀ sí bàbá lẹ́nu àlọ́. Ṣùgbọ́n ṣá ilẹ̀ Oníjì ni bàbá yẹn wà, ilẹ̀ Oníjì ni ọkùnrin yẹn ló ń gbé. Ìgbà yìí mo dé ọ̀hún ṣá, ó torí tèmi ni wọ́n ṣe, wọ́n sá, wọ́n fún bàbá yẹn, wọ́n fún níwèé pé wàhálà ti pọ̀ jù ní ojoojúmọ́ ìjà, ojoojúmọ́ lílù, ojoojúmọ́ ìjà, torí pé kò máa kọ̀lẹ́tì pẹ̀lú mi, máa sọ pé ìwọ Àṣedànù ló fẹ́ ṣe. Wọ́n dẹ̀ ṣe dá bí ọ̀sẹ̀ 3 ni mo lò ní ilé bàbá yẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n lè obìnrin lè wà kí ọkùnrin pẹ̀lú wọn kan jọ wà nílé, kó má jọ ní àṣe ní by fire by túláàsì, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Bọ̀tìgbà di bí ọ̀sẹ̀ kẹta, èmi wá padà lọ sí ilé. Ìjà náà ni mo jà tó fa gbogbo aṣọ mi ya tó mo wá lọ sí ọ̀dọ̀ mọ́mì mi. Ọ̀dọ̀ mọ́mì mi ni oyún yẹn ti jáde. Torí mi ní parọ́, bàbá yẹn á wá fún mọ́mì mi, torí kò kì í rí mi sójú, á fún mọ́mì mi ní owó, á ní kó fún mi, òun mọ̀ bí tí mo yà sí. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá títí títí tí mo fi tí oyún yẹn tó fi wá mọ̀ wípé oyún wà lára mi. But ó wá surprise ló wá jẹ́ fún òun pé, ah, bóyá obìnrin àbótí ó ti lóyún tẹ́lẹ̀ kó tó wá sọ́dọ̀, but kò mọ̀.
Ẹ káàbọ̀ padà. Tó bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́lẹ̀ gbọ́ yìí, in tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rèé. Nígbà tí àwọn ọ̀rọ̀ yìí jáde síta, àwọn èèyàn mú oríṣiríṣi nǹkan gbà lérò wá. Ẹnì tó sọ pé kò sí ọ̀rọ̀, Sunny Adé ló bí ọmọ yìí, wọ́n jọra wọn. Ẹlòmíín ní bẹ́ẹ̀ kọ́, oríṣiríṣi lóníkálukú sọ. Àmọ́ ọlọ́rọ̀ àbètí dídì, ohun tó dá mi lójú ni pé níbi tá a ti ń sọ, bàbá Sunny Adé wọ́n gbọ́. Mo rò pé àwọn náà ronú sí àbí wọ́n ṣe àwọn iṣẹ́ kan lábẹ́lẹ̀ sí tó fi dá wọn lójú pé tó ó dàbí pé ọmọ yìí lóòótọ́ o, ọmọ àwọn ni. Ìròyìn ayọ̀ tó wà ńbẹ̀ òun náà ni pé lọ́ọ̀yà King Sunny Adé ti pé arábìnrin yìí wípé tó kó má wọrí, kó fọkàn balẹ̀, bàbá Sunny Adé wọ́n ti ready láti jókòó kan jọ sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n sì bí sí, àmọ́ láìpẹ́ wọ́n ti rán òun pé bàbá Sunny Adé ti rí, wọ́n ti ṣetán láti rí ẹ, láti gbà ọ́ tẹ́wọ́tẹsẹ̀. Ìròyìn ayọ̀ tá a ní ká mú wá fún wa rèé lórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọba tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede mọ̀ lórúkọ tèmi. Ẹ bá wa buwọ́ lu àwọn channel wa káàkiri. Lórí Facebook lẹ tí ń wò wá ni, ẹ sábà wa buwọ́ lu channel wa. Lórí Instagram ni, ẹ follow wa ń bẹ̀. Lórí YouTube ni, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ẹ̀tẹ́ kẹ́ẹ̀tẹ̀lé wa, kẹ́ follow wa ń bẹ̀. Lágbára ọlọ́bọ̀rọ̀ ìbá tún sì ṣe ń jẹ́, màá tún máa gbé wa sọ fún wa, táwa náà tún máa gbọ́. Ṣùgbọ́n lọ́wọ́ yìí o, èmi tọ́rọ̀ dé dúró, òun náà ò ní àmúwá sí ojú ìwòran wa yìí. Ẹ tún wá jẹ́ kí n fi kinní kan kún un pé lágbára Ọlọ́run, ètò yìí, ètò ìṣẹ̀lẹ̀ ńlá la pé gbogbo ìgbà tí ẹ̀yin náà bá ti rí àwọn nǹkan kan tó jọjú, bóyá ẹnìkan chance yín ni, ẹ̀ralẹ̀ wọ́n gbalẹ̀ yín ni, ọkọ ṣe nǹkan kan fún ìyàwó àbí ìyàwó ṣe nǹkan kan fọ́kọ, tẹ́ ẹ̀ sì fẹ́ ká gbọ́, tẹ́ ẹ fẹ́ ká bá yín dá sí, feel free, ẹ má ṣáì, ẹ fọkàn balẹ̀, ẹ pè nọ́mbà wa. Àwọn kan ìyanu, àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tó bá ṣẹlẹ̀ ládùúgbò yín tàbí sẹ́yìn náà tàbí sẹ́ni tẹ́ mọ̀, ẹ̀yin ẹ sá pè nọ́mbà wa, àwo wá síbẹ̀, tàbí tó bá sì jẹ́ yìí náà lẹ́wàá, á jẹ́ kẹ́ mọ̀. À ń ṣèkan lọ́wọ́lọ́wọ́ lábẹ́lẹ̀ ń sìn, à ń ṣẹ́tù ọ̀rọ̀ kan lábẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwo kọ́kọ́ dá gbogbo ọgbọ́n tiwa náà kó bá má jáde síta. Tó bá pé dandan gbogbo aráyé gbọ́dọ̀ gbọ́, àfi ká gbé síta. Ẹ̀yin ẹ pè wá, ẹ pè nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín yìí. Lágbára ọlọ́ọ̀mí náà lẹ́bàá sọ̀rọ̀ direct, 09079485035. Èmi náà lẹ́bàá sọ̀rọ̀ lọ́rìn kìnìún, èmi náà sì gbé ìgbésẹ̀ láti rí i pé àbáyé wá solution sí. Oníọ̀ṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tẹ́ bá wa wò, gbogbo iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ tún bá mi ṣí ẹ̀ káwọn tí wọ́n wo ti tẹ́lẹ̀ lè mọ̀ wípé ibi tọ́rọ̀ dé dúró rèé o. Ní agbára Ọlọ́run Ọba, èmi ò ní kú, ẹ̀yin náà ní kú o. Wọn ò ní dìde ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni nínú wa láyọ̀ o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.